Oúnjẹ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé àsìkò yìí o, ẹ̀yin ọmọ ìyá mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Tí mo bá bojú wẹ̀yìn tí mo rọ́rẹ̀ẹ́ mi, ènìyàn lásọ mi. Ó máa wá yà mí lẹ́nu nígbà míì tá a bá ń rí àwọn ọmọ àlè Yorùbá, àṣé Yorùbá nífẹ̀ẹ́ ara wọn tó báyìí. Ó túmọ̀ sí pé gbogbo àwọn kọ̀ọ̀kan tó bá ń sọ̀rọ̀ tí ó ń dun Yorùbá tàbí tó bá ń fi ọ̀rọ̀ Yorùbá ṣawẹ́wà, tó lè jẹ́ Yorùbá ló ń sọ lẹ́nu, ó túmọ̀ sí pé wọn kì í sọmọ ìran wa. Àwọn ayé ṣẹ̀rù bà mí o. Ìjẹta àbí nǹkan ni mo upload ọ̀rọ̀ Ògògó. Àwọn èèyàn tó pè mí lé ní one point one, wọ́n lé ní 1,000. Very very far. Ní ọjọ́ tí mo kọ́kọ́ ṣe yẹn, wọn ò jẹ́ kí n sùn mọ́júmọ́. Àná mi ò sùn mọ́júmọ́. Èní láti àárọ̀, bóyá bíi 3 hours ago ní kinní yẹn wálẹ̀ díẹ̀. Ọlọ́run, ah, ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa kẹ́dùn Ògògó, Ọlọ́run ọmọ ní jẹ́, Ọlọ́run ní fi yín pa òbí yín lẹ́kún o. Gbogbo yín lẹ́ẹ̀ jẹun ọmọ. Ẹ̀mí tó bá ṣẹ́gun sí ló ń jọbẹ̀. Àsìkò tí àtijẹ àtimu àwọn ọmọ bá dé, à kò mọ ní báyìí náà nínú sàárè. Àsìkò tí oúnjẹ ọmọ bá jiná, à ẹ mọ̀ ní wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Mo wá bẹ̀ Ọlọ́run pé ìwọ Ọlọ́run, níwọ̀nba àgbà tó jẹ́ pé kò sí ẹnìkankan tó lè ṣe nǹkan tó lè ṣe, ìwọ nìkan, ìwọ nìkan and nobody ló lè ṣe tí ẹnìkan ò lè ṣe rí. Ọlọ́run dákun, Elédùmarè, má pa wá lẹ́kún lórí ọ̀rọ̀ Ògògó o. Ọlọ́run, má fi Ògògó pa wá lẹ́kún o. Gbogbo àwa tá a wá ń sáré dìgbàdìgbà náà, Ọlọ́run Elédùmarè dákun o, jẹ́ kí àwa náà lẹ́mìí gígùn o. Ọlọ́run jẹ́ káwa náà ní ẹ̀mí gígùn o. Ọlọ́run jẹ́ ká ní ẹ̀mí gígùn o. Ṣe rí, mo ní bí mo bá bojú wẹ̀yìn tí mo rọ́ọ̀rẹ́ mi, ènìyàn lásọ mi, wàláì ènìyàn ní aṣọ ní ìmọ̀pá. Ayé fẹ́ràn àwa onítíátà to that extent. Ṣé mo rí ibì kan lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tán ti pè mí ní ìrí ìlú náà, ní ìrí ìlú náà. Ó túmọ̀ sí pé ó fẹ́ẹ̀ mọ́ sí ìlú tí ọmọ Yorùbá ò sí. Ìlú tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ bá ti bá Yorùbá, ẹ sápò mbẹ̀. Ah, ṣùgbọ́n àwọn nǹkan kan dùn mí díẹ̀ tí mi ò ní ṣaláì sọ jáde náà. Gbogbo ẹ̀yin tí ẹ pè wá lọ́nà tóní tóní Christianity, á mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Mo dúpẹ́ o. Ẹ̀yin àfáà tẹ́ pè wá, mo dúpẹ́ o. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin Christian tẹ́ pè wá, mo dúpẹ́ o. Ẹ̀yin alábàáláyé tẹ́ pè wá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. But tá a bá ń sọ̀rọ̀, ó yẹ ká máa fa kò mú òkun ẹ̀ yọ. Gbogbo yín lẹ mọ̀ pé kánsà ni Ògògó ní. Àwọn kan dẹ̀ sọ pé wèrè la fi wo wèrè, àrùn ara oògùn lèèyàn fi wò ó, ègùn lèèyàn fi wò ó. Mi ò kórìíra ẹ̀yin pásítọ̀ tẹ́ ń pè, mi ò kórìíra yín.
Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó rí bákan bákan lójú mi. Àwọn nǹkan wà tó rí bákan bákan lójú mi. Àwọn pásítọ̀ kan ń pè, àwọn àáfàá kan ń pè, àwọn alábàáláyé kan ń pè. Ó ní mo fi máa ń sọ fún yín pé bí ẹ̀wọ̀n àwọn tó dáa ṣe wà nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, bẹ́ẹ̀ làwọn tí ò dá wà, bẹ́ẹ̀ làwọn tí ò dá wà. Mo máa fi orúkọ bo ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ láṣìírí, torí directly or indirectly, àwọn pásítọ̀ yẹn gangan kọ́ ni wọ́n pè mí directly, àwọn kọ́, but àwọn ọmọ wọn, àwọn ìránṣẹ́ wọn. Bàbá Sokoti, yes, ẹ wo, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á tọ́jú Ògògó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n gbé Ògògó wá sí Ìbàdàn ní ṣọ́ọ̀ṣì lágbájá. Mo fẹ́ máa forúkọ bọ àwọn pásítọ̀ yẹn rẹ̀ láti torí àwọn pásítọ̀ tó tóbi tó tóbi ni. Ẹ jẹ́ wọ́n máa gbé Ògògó bọ̀ wá sí Ìbàdàn. Tí wọ́n bá ti dé ṣọ́ọ̀ṣì bàbá yẹn, bí wọn ò tiẹ̀ bá anybody, kí wọ́n gbé wọn wọlé, kí wọ́n lọ kúnlẹ̀ síwájú pẹpẹ, kí wọ́n bá Ọlọ́run dá májẹ̀mú, kí wọ́n dẹ̀ máa gbé wọn padà bọ̀, pé májẹ̀mú tí agbára wọn bá dẹ̀ ká ni kí wọ́n dá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ibo ni kí n fi yẹn há? So kí n pe àwọn mọ̀lẹ́bí Ògògó tó wà ní hospital. Hospital tó wà kì í ṣe hospital kúẹ́kúẹ́. Kò dẹ̀ sí owó tí wọ́n fẹ́ ná ní hospital yẹn tí àwọn èèyàn kan ò ti dúró láti ná. A kàn ń sọ̀rọ̀ Yáyì, ọlọ́lọ́mọye millions tí Yáyì ti gbé kalẹ̀, nítorí pé mi ì mọ̀ specifically, but according to tí mò ń gbọ́, bíi 50 million. Àwọn ẹlòmíì náà bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn. Owó kọ́ ni àwọn àmọ́ sọ fún yín. Gbogbo ẹni tó bá dẹ̀ wù, tó bá jẹ́ pé òun náà tó fẹ́ fi wá make owó ni. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Irú Ògògó kọ́ lẹ́tọ̀ọ́ máa fi make owó. Ṣé wọ́n lè gbé wá sí, wọ́n gbé wá sọ́dọ̀ pásítọ̀ kínní kan lẹ́kọ̀ọ́, pásítọ̀ kínní kan ní Oǹdó, pásítọ̀ kínní kan, tí wọ́n lè gbé wá sọ́dọ̀ bàbá ológun kan ní kinní kan nílọrin, ní Oǹdó, ní kinní kan? Ẹ̀yin èèyàn, ẹni tá a sọ fún yín pé ó wà ní hospital, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn doctors, ó máa ń nira fún yàn láti lè mú nǹkan wọlé fún ẹni tí wọ́n ń tọ́jú lọ láti lè. Wọ́n á kàn máa sọ fún wa pé àwa la fẹ́ complicate issue yẹn. Wọ́n dẹ̀ mọ́ṣẹ́ yẹn jù á lọ la ṣe gbé lọ síbẹ̀, torí iṣẹ́ tí wọ́n nìyẹn. Lóòótọ́, àwa àwọn èèyàn tiwa ní nǹkan ń ṣe, ó máa ká wa lára bíi kásá tètè kásá tètè. Èmi ń yọ̀ yẹn, jíjáde èmi tí jáde èmi dá lórí ni pé mò ń expect ká tiẹ̀ ráwọn èèyàn bíi méjì mẹ́ta sọ pé, "Ah, bàbá Sokoti, ẹ wò ó, mo ti wà ní irú condition yẹn gangan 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 gangan, tí mo wà ní stage 4 àbí mo wà ní stage 3, nígbà tí mo fẹ́ kú pátápátá, ọpẹ́lọpẹ́ bàbá báyìí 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 ló wò mí sàn." Àwọn èèyàn ní so ṣe é rí ògbódì ẹ ráwòdì sá. So irú àwọn yẹn, bóyá ètùtù ni wọ́n bọ̀ wá ṣe lọ́dọ̀ wọn náà ni, bóyá kan ni wọ́n bọ̀ wá ṣe ní o, á mọ irú àwọn yẹn. Àti pé ọkàn èèyàn ó balẹ̀ pé à, ẹni yìí ti ṣe fẹ́nìkan, ẹni yìí ti heal ẹnìkan. Mi mọ̀ pé báyìí ni ẹ̀sìn ti fọ́ wa lórí tó nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn ti fọ́ wa lórí gan o. Ẹ̀sìn ti kó sí wa ní ọpọlọ débi pé sẹ́rí ìgbà tó yá, mò ń control ara mi láti má sọ̀rọ̀ burúkú sáwọn èèyàn, torí gbogbo ohun tí mò ń gbọ́ ò tiẹ̀ dáa. Gbogbo ohun tí mò ń gbọ́ kò dáa. Ẹnìkan ní kí n jẹ́ wọn, kí n jẹ́ kí ó lọ sùn sí etí òkun fúnjọ́ 7, kó máa gbàdúrà. Níjọ́ tó bá gbàdúrà ọjọ́ 7 ọ̀hún tán ni kí wọ́n tó máa gbé padà bọ̀ àsìkò.
Kò yí tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Ṣé ẹ̀sìn náà ló kó sí wa lórí to this extent? Tí nǹkan kan bá múyàn tọ́jọ́ bí àrùn kan bá múyàn lára, àrùn oògùn ni wọ́n fi wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tẹ́ ń sọ yìí, fìtílà èérìnà rídìí ara ẹ̀. Ìyàwó pásítọ̀ máa síìkì, pásítọ̀ á gbé lọ hospital. Ọmọ pásítọ̀ máa sick, pásítọ̀ á gbé lọ hospital. Bọ̀ agbára tí yín ni pásítọ̀ fẹ́ heal. Pásítọ̀ tí ò lè dára ẹ̀ heal, tó nǹkan bá ti borí bá ń fọ lásán báyìí, hospital ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó wá ní dúró lọ́sípítù Nàìjíríà, hospital ìlú òyìnbó ni. Ẹ̀dẹ̀ nǹkan tí ẹ̀ ṣe rí, ẹ̀dẹ̀ pé ká lọ gbé ẹni ẹlẹ́ni wá nírú pòsíṣàn yẹn. Ẹ̀ tí ẹ̀jẹ̀ á bẹ̀rù, ẹ̀ tí ẹ̀jẹ̀ á bẹ̀rù, ẹ̀ tí ẹ̀jẹ̀ á bẹ̀rù kí ọlọ́mọdé nǹkan lọ sí ẹni yẹn sọ́dọ̀ wa. Kí ni dandan tó bá jẹ́ pé àti ẹ̀sùn rí àwọn tó sọ pé ẹ jọ̀ọ́, mo fẹ́ mú àwọn nǹkan kan báyìí wá. Ṣe mọ̀ pé tá a bá ti tó bá ti irú wọn bá ti ẹ̀ struggle mú wá, tá a bá wá rí i pé àwọn dókítà ò jẹ́ ká lò ó, tí ò ṣe nǹkan tó ṣe é sneak wọlé lọ bá ní nǹkan yẹn, ṣe mọ̀ pé àti ẹni yẹn gbìyànjú kó ẹni tó lè fìlà máa jànà kó ṣáájú ajé, Ọlọ́run ò fún lẹ́ran pa ni. So ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́ jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra. Kí ló burú nínú pé pásítọ̀, aláàfáà tí wọ́n bá fẹ́ gbàdúrà fún Ògògó, kí ló dé tẹ̀ lè bá wa gbà á níbi tẹ́ ẹ wà yẹn? Ẹnìkan tiẹ̀ ń sọ fún mi pé ẹ ẹ a fẹ́ gbàdúrà, èèyàn bíi 10 ló sọ fún mi, a fẹ́ gbàdúrà fún mi. Mo ní ẹ gbà náà. Ọ̀kan nínú wọn ló wá ní ẹ a gbọ́dọ̀ morúkọ ìyá wọn. Mo lé mi ò morúkọ ìyá ẹ o, ò morúkọ ìyá ẹ o. Àwọn tí mo dẹ̀ ń pè é sí, wọn ò gbé call nínú àwọn mọ̀lẹ́bí ẹ̀, because bóyá wọn ti fẹ́ fi call pa wọ́n ni. Nígbà tèmi tí mo gba roughly 1,000 plus, tí mo gba 1,000 plus, bí almost 1,500 call láti jẹta àbíjọ́ ló yẹn lèmi. So èyí tí ẹ wàá rí nǹkan kan tó ń wọlé sórí, kò sí call kankan tó ń wọlé sórí aago. Ọ̀rọ̀ Ògògó ni ó mú kí n mọ bí Ògògó ṣe tó tàbí báwa òṣèré ṣe tó níwájú ẹ̀yin olólùfẹ́ wa. Ọlọ́run má bá mi san yín lẹ́san oore o. Tí mo expect ni pé ìwọ ìkan ní bàbá Sokoti, a fẹ́ gbàdúrà fún Ògògó. Mo ní ẹ gbàdúrà fún wọn. Ó ní ẹ lọ gbé Báìbù lé wọn lọ́wọ́ ni. Mo ní tá a bá lo Báìbù, tí wọn bá gbé Báìbù lé lọ́wọ́ báyìí, àdúrà yẹn ò lè work. Ọ̀dà o, mi ò sí Ìbàdàn lèmi wà o, mi ò sí lẹ́kọ̀ọ́. Mo sáà ń try kí n má sí ọ̀rọ̀ sọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bá mi sọ̀rọ̀, torí explanation mi wà explanatory tó now. Mo explain better. Mo jẹ́ ká mọ̀ wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé àwọn doctor wọn ò lè jẹ́ kó lọ ibì kankan. Mo sọ pé bọ̀tà bá rí ẹni tó òkè, àwọn bàbá wa, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa ṣe ètùtù. Ètùtù ni wọ́n á máa ṣe tí ó sì máa tù tí ó bà. Ètùtù wọn yẹn gángba míì, tí ẹni tí ó ní nǹkan tó wá mú nǹkan fún wa tí ó ṣiṣẹ́ tó bá dé, ètùtù táwọn àgbà ń ṣe yẹn yóò ó lè tu dókítà kan nínú kó gbà pé ẹ̀sùn rẹ̀ ló yẹ káwọn ikú mi tó wọlé, ẹ̀sùn rẹ̀ fún ọ ní ẹ̀, tàbí ẹgbẹ́ yẹn sábẹ́ bẹ́ẹ̀dì, wọ́n máa mú díẹ̀ díẹ̀. That is àwọn iṣẹ́ tí àdúrà lè ṣe nìyẹn. Mi rí àdúrà ní kí ìjẹ kí jẹ̀díjẹ̀dí ó múyàn, ẹni wọn lọ máa gbàdúrà tàbí ẹni wọn máa kálẹ́lúyà, kí Yorùbá ó yọ̀ ń di èèyàn, ẹ wá ní ọ̀dọ̀ pásítọ̀ ní ẹgbẹ́ lọ. Ṣé nínú Báíbù, ibì kan wà tí wọ́n fi sọ pé bí jẹ̀díjẹ̀dí bá mú ọ? Ibì kan tí wọ́n fi wà tí wọ́n sọ pé tídìí ẹ bá yọ, nǹkan báyìí ló lè lò? Ibì kan wà tí wọ́n ti sọ pé bí kánsà bá mú ọ, nǹkan báyìí ni kò? Gbogbo yín, gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín náà, oníṣẹ̀ṣe ni yín lábẹ́ Christianity, oníṣẹ̀ṣe ni yín lábẹ́ Islam.
Bọ́ ẹ máa try gbogbo ìgbésí ayé yín káwọn àyàn sá mọ̀ pé ẹ̀ ń já ewé, ẹ̀ ń wá egbò. Gbogbo oògùn tí wọ́n ń fún Ògògó lò látìgbà tó ti wà ń bẹ̀ yẹn náà, ewé àti egbò ni. Àwọn kan refined tiwọn. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá náà ń sìn ni àwọn náà ti ń ṣe capsule. Gbogbo àwọn oògùn wa yẹn, wọ́n ti ń fi ṣe capsule tí wàá kàn yọ jáde, tí wàá kàn gbé mi, wàá fomi mi sọ̀hún. Gbogbo ẹ̀ náà làwọn náà ti ń ṣe é sìn, tí NAFDAC dẹ̀ ń testify sí pé tí wọ́n dẹ̀ fún ọ ní license lórí ẹ̀. Kí NAFDAC tó fún ọ ní license lórí ẹ̀, wọ́n ti rí i pé wọ́n ti fi kinní yẹn kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tòótọ́, kò dẹ̀ ní kò, it's not dangerous. Torí bí yàtọ̀ sí ọ̀dọ̀ àwọn ìlú òyìnbó tó jẹ́ pé wọ́n ra àwọn oògùn kan fún mi, mo ní èmi ò ní bá wọn lo eléyìí láyé mi. Nígbà tí mò ń rí tí ẹni kí wọ́n lo oògùn kan fún mi lórí nǹkan kankan, tí mo wá ń rí i pé eléyìí náà ó lè kọ́ sí eléyìí o, ó lè kọ́ sí, tẹ́ ń ka ẹ̀sùn ẹ̀ tẹ́ ń ka àwọn nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn àìsàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó tún lè dá sí mi lágọ̀ọ́ ara. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọn kì í lo oògùn wọn lọ́hùn-ún yẹn. At least àlọ́ àlọ́ àti lọ tẹ́ mo ti lọ Amẹ́ríkà tẹ́ ẹ̀ márùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọn kì í lo oògùn wọn níbẹ̀ yẹn. So ẹ ẹ àwa gbà nígbàgbọ́ nínú nǹkan kan tó jẹ́ tiwa mọ́ láyé. Gbogbo ohun tó jẹ́ tiwa, èké ni, irọ́ ni lójú wa. So gbogbo ẹ̀yin tẹ́ wá wà nílé yín, tẹ́ ẹ bá wa gbàdúrà, mùsùlùmí ni yín ni o, Kìrìsìtẹ́nì ni yín, pásítọ̀ ni yín, rẹ́fúrẹ́ǹdì ni yín ni o, imam ni yín ni o, gbogbo yín, sheik ni yín ni o, ẹ ní fi aburú gbà o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní fi aburú gbà, ẹ ní fi aburú gbà gbogbo tẹ́ ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà nínú ilé wọn, wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì wọn, tí àwọn kan á dẹ̀ pè mí, "Àbá Sokoti, bó o ní sára brother yín ti ń balẹ̀, ara ẹ̀ ti ń balẹ̀, àwò, à ń gbàdúrà fún wọn," tí mo sì máa gbọ́ tí wọ́n ń gbàdúrà lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì, tí mo lè bá gbọ́ bí wọ́n ṣe ń pariwo ògògó. Wọn dẹ̀ bí wípé mú wọn náírà wá. Mo rí àwọn àáfàá tí wọ́n ń kéwú níbì kan tí mò ń gbóhùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jọ ń kéwú, táwọn náà máa ń pè mí lóòrèkóòrè, "Báwo ni bàbá, ṣé ìyàtọ̀ ń bá?" Irú àwọn yẹn, àdúrà náà ṣe. So tán bá béèrè lọ́wọ́ mi pé ṣé ìyàtọ̀ ń bá, torí pé èmi ò sí níbẹ̀ gangan, mi ò fẹ́ máa sọ ohun tó ṣẹlẹ̀ tí mi ò fi sí lẹ́kọ̀ọ́, torí ó ti yẹ kí n wà ní Èkó, ìmọ̀ tọ́lọ́run fi ṣe. Ẹjọ́ mẹ́ta ni mo sọ fún yín pé top cylinder gasket mọ́tò mi jó. Wàláì, a lọ sí meeting lẹ́kọ̀ọ́, mi ò tí ì gbọ́. Ìjọ tí mò ń bọ̀ àsíbàdàn, mo ti fẹ́ẹ̀ dé Ìbàdàn kí n tó gbọ́. Ọjọ́ yẹn, ẹ́ńjìn mọ́tò mi knock. Mo fọlọ́run Olódùmarè sílẹ̀, ó wà lé mechanic ìsìn láti jẹrin àbíjà àwọn yẹn. So kò sí bí mo ṣe fẹ́ lọ Èkó. Mo kàn sáà ń communicate, màá pe Yínká, màá pe àbúrò Ògògó, àwọn tí mò ń rí pè náà nìyẹn. Tí n bá rí ẹnìkan sọ nǹkan kan fún mi tí mo rí pé nǹkan eléyìí look reasonable díẹ̀, màá pè wọ́n, màá pa àwọn méjèèjì, màá bá wọn sọ, àtúnjọ sọ̀rọ̀, àtúnjọ gbégbèsè lórí kó sáà lè dáa. Bọ̀ wọ́n jẹ́ kí gbogbo àwọn èèyàn tó wà mẹ́rin náà ń jẹ́ kí n mọ̀ pé àwọn dókítà yẹn sọ pé we must not complicate issues, pé ká má complicate issue. Nígbà tó dẹ̀ pé iṣẹ́ tí wọ́n ní yá wa ọmọ nǹkan kan nípa ẹ̀, sáà máa bá wọn argue ni. Dúpẹ́ lọ́wọ́ yín gan o, dúpẹ́ o. Gbogbo yín, ẹ̀ ní fi irú ẹ̀ gbá o. Ìyẹn ní wàá jẹ́ kí n fi nǹkan kan hàn wá tí mo mọ̀ pé yóò wúlò fún ẹbí, yóò wúlò ràfárá, yóò wúlò fún iye kan, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ cancer. Pẹ̀kẹ́ lísìn kẹ́ bá mi gbọ́.
A good number of us máa fẹ́ mọ̀ nǹkan tó ń pè ní stage 4 cancer.
Now, the truth is that tó bá kàn stage cancer, ó ní àwọn àǹfààní kọ̀ọ̀kan. Lákọ̀ọ́kọ́, ó máa ń jẹ́ kí a mọ ibi tí cancer yẹn dé, bóyá nínú ara, because ní ṣókí, nǹkan tó ń pè ní stage 4 cancer òun ni wípé cancer yẹn ti kúrò níbi organ which is the primary site, ó ti kúrò ńbẹ̀, ó ti lọ sí àwọn ẹ̀yà ara míì. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ṣe mọ̀, dókítà olóbìnrin ni mí, ká sọ pé cancer cervix nísìn, kó di pé ó ti wá kúrò ní cervix, ó ti wá lọ sí bóyá bíi bladder, ó ti lọ sí ilé ìgbẹ́ lẹ́yìn, or ó tiẹ̀ ti lọ sí igbá àyà, àbó ti lọ sí brain. Irú àwọn nǹkan tó ń pè ní metastatic cancer nìyẹn, stage 4. Àǹfààní míì tó tún wà nínú pé kí wọ́n pe cancer ní kán stage ẹ̀, òun ni wípé ó máa ń jẹ́ ká lè communicate appropriately ibi tí kinní yẹn dé. Ṣùgbọ́n because tí n bá sọ̀rọ̀ pé stage 4 cancer nìyẹn wà níbí ní Nàìjíríà, ẹni tó wà ní UK àbí US bẹ́yẹn yóò ti yé, ó dẹ̀ ti l'idea, especially tíyàn bá ti mọ primary site. In essence, tó má kàn sọ pé stage 4 cancer, kò tíì sọ ibi tí cancer yẹn wà gangan fún wa. Ṣé ti prostate ni, ṣé ti liver ni, ṣé ti breast ni, àbí orú nǹkan bẹ́yẹn. Now, àǹfààní míì náà ni wípé stage yìí náà nígbà míì ó máa ń determine irú treatment tí wọ́n máa lè ṣe fún irú cancer yẹn àbí fún Olúwa ẹnìyẹn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nínú ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, wọ́n sọ̀rọ̀ nípa pé lọ́spítù wọn padà sọ pé wọn ò ní fẹ́ ṣe chemotherapy fún wọn, which is reasonable fún àwọn tó bá gbọ́yé. Nǹkan tó mean ni wípé nígbà míì ara ẹnìyẹn lè má yá láti lè gbé chemotherapy, because ọ̀rọ̀ chemotherapy ń pààyàn, chemotherapy ń ṣàwọn èèyàn léṣe ni àwọn atiláwí tí wọn kì í like modern day medicine fún treatment orú nǹkan báyìí náà máa ń lò against modern day medicine. Wọ́n á ní yẹn pẹ́pẹ́sẹ́ chemotherapy ń pààyàn, but nígbà míì wà tó jẹ́ pé chemotherapy yẹn èèyàn ní bùkátà sí látara ewu tí ó máa jáde lára ẹ̀ ó pọ̀ ju àǹfààní ẹ̀ lọ. Nígbà míì náà dẹ̀rẹ́, Olúwa ẹni náà ò lè bùkátà sí, bóyá tó bá jẹ́ pé bóyá ẹni yẹn gangan àlàáfíà ẹ̀ ò lè gba chemotherapy, torí chemotherapy lè further destroy àwọn nǹkan míì, àbí kó tiẹ̀ jẹ́ pé stage yẹn gangan ìwádìí ti fi wọ̀n, ẹ̀rí wà pé stage yẹn o, chemotherapy ò lè ṣiṣẹ́ fún stage yẹn mọ́. Àpẹẹrẹ lẹ́ẹ̀kan sí, máa mú cervical cancer wá. Tí cervical cancer bá ti dé advanced stage, ó bẹ̀rẹ̀ láti bí stage 2, 3, 4 bẹ́ẹ̀ yẹn sókè, a kì í sábà ń lo chemotherapy. Tá a bá lo chemotherapy, àǹfààní míì la fẹ́ jókòó jẹ. So primary treatment orú yẹn ó máa jẹ́ bí radiotherapy. So nídìí yẹn, wọ́n sì fúnyàn ní treatment tó bá yẹ kán fúnyàn. Ṣùgbọ́n most importantly, another reason tó ṣe máa ń stage, ó include nǹkan tó ń pè ní kán fi prognosticate, kán fi mọ ìwòye bí àlàáfíà ẹnìyẹn ṣe lè tó, bíi idea, bí number of years àbí number of bẹ́ẹ̀ nìyẹn ṣe lè tún ṣe in the next couple of years. Ṣó yé wa ṣá? So nídìí èyí, Ọlọ́run fún gbogbo wa lálàáfíà. Èèyàn ní cancer, èèyàn ní cancer, gbogbo wa la máa kú. Ṣùgbọ́n nǹkan tó dájú ni wípé tá a bá ti ń gbọ́ irú àwọn nǹkan báyìí, ká máa lò ó fún àǹfààní láti kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Oríṣiríṣi èèyàn ó máa béèrè pé kí ni àwọn preventive ways tó wà fún cancer. A lè má lè prevent cancer tán yányán, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn náà a lè gbìyànjú tiwa. Primary prevention wà, health education, gbogbo nǹkan tá a ti máa ń gbọ́ ká máa mú lò. Then secondary, ó include screening. Ẹlòmíì báyìí, wọ́n á ní kó lọ screen, kò ní screen. Wọ́n á ní wọ́n ń ṣe igbá kan níbì kan, kò ní lọ. You understand? Then of course the tertiary stage, whereby tó bá ti ṣẹlẹ̀ tán, irú care tán máa ń fún olú ẹnìyẹn. Now, another thing tá a ti gbọ́dọ̀ mọ̀ nípa cancer ni pé tó bá ti advance ńgbà míì, treatment might not really be helpful in taking care of the cancer itself. Ṣùgbọ́n gbogbo àwọn complications tó lè rọ̀ mọ́, bóyá Olúwa ẹnìyẹn ò rígbẹ́ yà, bóyá Olúwa ẹnìyẹn ní pain, bóyá Olúwa ẹnìyẹn àwọn behaviours ẹ̀ ti wà abnormal, àbí ká sọ pé Olúwa ẹnìyẹn kò lè mí dáadáa, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọ́jú fún àwọn kinní yìí tí wọ́n ń pè ní end of life care, láti rí wípé by the time tí ẹnìyẹn bá máa padà kẹ́sẹ̀ ńlẹ̀ lọ sí ọ̀dọ̀ baba God, á padà lọ pẹ̀lú àlàáfíà or ìrora tí ò pọ̀. Then nípa Pé àwọn nǹkan kan yóò ti lè yanjú ẹ̀ kó tó tó àsìkò yẹn. Ìfẹ́ pẹ̀lú mọ̀lẹ́bí láti lè súnmọ́ Ọlọ́run, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn gbèsè kan tíyàn jẹ, èèyàn ò lè yanjú ẹ̀, you understand? So abẹ́ Ọlọ́run kó bá wa fún Ògògó ní àlàáfíà tí ó péye. Ó ga.
Ẹ̀yin èèyàn, òun lẹ gbọ́ yẹn. Ọlọ́run kì í ṣe ọba àkàrà báwọn ọmọ Yorùbá ṣe máa ń sọ, ọba tó ní ẹ̀mí ìdáríjì ni, ọba tó lè wo gbogbo àrùn ni. Òun ni mo fi sọ wípé gbogbo ẹ̀yin àtàfà àti pásítọ̀ àti ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹni tó bá fẹ́ bá wa gbàdúrà fún Ògògó, ẹ máa bá wa gbà. Gbogbo ẹni tó bá máa bá wa ṣètùtù nítorí ẹ̀, ẹ máa bá wa ṣe. Gbogbo yín náà lẹ mórúkọ ẹ̀, gbogbo yín lẹ mórúkọ ẹ̀, pàápàá jùlọ lẹ́ẹ̀ bá ti dárúkọ Ògògó. Ògògó òpè méjì, oní tíátà òpè méjì. Tó nígbà tó bá ti jẹ́ pé orúkọ tí wọ́n ń pè yàn téèyàn ń dáhùn ni, iṣẹ́ àṣẹ lórí ẹ̀, iṣẹ́ àṣẹ lórí ẹ̀. So mo wá bẹ̀ ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, tó bá jẹun jọ ohun ní kẹ́ ẹ jẹ́ ká máa fi wé ohun. Pẹ̀lú ògo Ọlọ́run, àtìlẹ́yìn àwọn òbí wa, àtìlẹ́yìn àwọn alálẹ̀, Ògògó dìde àìsàn yẹn, yóò sì tún wá dúpẹ́ lọ́wọ́ yín. Bó dúpẹ́ lọ́wọ́ yín ní anywhere, èmi náà make sure pé lórí Sokoti TV yìí, ó dúró, ó dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an mi èrò ẹnu bàbá mi ò mi ì mọ̀ pé gbogbo ẹ̀ lè rí báyìí, mi ì mọ̀ pé yìí tí ẹ̀ rí yín bí ẹni tó ní yìí rí Yorùbá bí ẹni tó nífẹ̀ẹ́ ara wọn tó bẹ́ẹ̀. Lóòótọ́, a mọ̀ pé àwọn kan wù jáde náà tí wọ́n sọ pé wọ́n bá lè ṣe nǹkan báyìí tó jí tó jẹ́ jìbìtì ní gbogbo alámọ̀ yẹn òun yẹn kọ́ là ń sọ. Oníjìbìtì pọ̀ nínú àwọn tó pè mí yẹn. Ọlọ́run ló mọ iye oníjìbìtì tó wà láàrin wọn tán fẹ́ tí wọ́n fẹ́ fi nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ń ta wa, pàápàá jùlọ tá a ti sọ pé ọ̀rọ̀ owó kọ́ la fẹ́, owó ti wà nílẹ̀ láti ṣe ìwò, láti wá ìwòsàn. Hospital tí Ògògó wà kì í ṣe hospital randanrandan, hospital tí téèyàn kàn sára sí wọn pé ibi ló wà, ó tó bẹ́ẹ̀, ó ní o, ó ní o. Kíkàn síbi tá a lè wọn dárúkọ, àwọn èèyàn máa wọ́ lọ ọbẹ̀, wọ́ lọ ọbẹ̀, wọ́ lọ ọbẹ̀. Àwọn tó ń wọ́ lọ ọbẹ̀ yẹn náà, ìfẹ́ Àgògó tí wọ́n ní, jẹ́ lọ wò ó, jẹ́ lọ kí nǹkan kan. So ẹni tí wọ́n dẹ̀ ń tọ́jú lọ́wọ́ kò gba kíkalọ̀ everybody ó máa wọlé káàkiri, àti pé àwa tá a jẹ́ mọ̀lẹ́bí àti kinní kan, ṣé gbogbo wa ni wọ́n máa gbà láyè láti wọ ọbẹ̀ ni? Gbogbo wa kọ́. Bá ti rí èèyàn kan méjì tó ń dúró tì í, gbogbo èèyàn kan ló lè máa wọ́ lọ ọbẹ̀ yẹn. Ẹni èyí tó bá jẹ́ wípé ẹ pè é ní opportunity àti rí àwọn tẹ́ ẹ fẹ́ bá sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ má bínú. Pípè yẹn ti pọ̀ títí pé tí pípè tèmi bá lè tó 1,500 calls nínú ìjẹta tí mo upload kìíní yẹn, ẹ wá wo pípé àwọn mọ̀lẹ́bí bí ó ṣe tó, ẹ wo pípé wọn bí ó ṣe tó. Nígbà tó bá ti wá jẹ́ pé wọ́n rí ọ̀rọ̀ ẹ̀tàn nínú pípè yẹn, tí wọ́n dẹ̀ rí àwọn èèyàn tó ń ṣe dé, nígbà tó bá yá, ó máa sú wọn, ó máa sú wọn. Àwọn time kan wà tó jẹ́ pé mo ní láti fi fóònù mi sí flight mode. Àwọn èèyàn pè mí three, four, five mọ́júmọ́ ni, mi ò kì í sùn. Mi ò dẹ̀ fi fóònù mi sí silence, ló ń fi sí torí Ọlọ́run má jẹ́ á rí láburú. Ìwọ tó o bá jẹ́ alábìàmọ, ìwọ tó o bá ẹni tó pè ẹ́ láago 3 òru gan náà, ó mì ń pé nǹkan kan ń ṣẹlẹ̀ ni. Tó bá wà ní silent, ó ò lè gbọ́. Bóyá bá lọ́mọ ọmọ yẹn kan ní ọjọ́ o, ẹ daddy, ẹ máa gbé mọ́tò bọ̀, ẹ wá bá wa gbé lágbádá lọ hospital. Nígbà tó jẹ́ pé silent láago ẹ wà, tọmọ ò fi kú, ò ní lè ṣe nǹkan kan torí ò gbọ́. Ìdí nìyẹn tí èmi ò gbogbo àwọn èèyàn tó máa ń pè mí, wọ́n mọ̀. Èmi yìí tún wá wọn tún ní pè mí kí n má gbé. Èmi kọ́. Àwọn èèyàn tó lè jẹ́rìí sí pé tí àwọn èèyàn bá pè mí, tí n bá rí miss call, èmi máa ń pè padà.
One way làwọn kan máa ń rò láti fẹ́ máa disturb òun bọ̀, bóyá ẹnìkan tọ́lọ́run fẹ́ lò fún ire ní lórí ire sí ẹ, bóyá ńlẹ́ nìyẹn. Tẹ́ ẹ bá dẹ̀ ti miss ara yín, that is the end. O tún lè má lọ opportunity yẹn mọ́. So bẹ́ẹ̀ bá ń ro àìdá, ẹ máa ro dáadáa abẹ náà. Nígbà tí ìjẹ́ pé ẹ jẹ gbèsè, bẹ́ẹ̀ bá tiẹ̀ sì jẹ gbèsè, orí fóònù ni nà, kì í ṣe pé ó ń tọ̀ wọ́n wàá mú yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àbí nígbà tí n bá ń bá yẹn sọ̀rọ̀ l'Amẹ́ríkà tó jẹ mí ń gbèsè, tó wà l'Amẹ́ríkà tí mi wà Nàìjíríà, àbí wọ́n bá yẹn sọ̀rọ̀ nìbàdàn, ó wà lẹ́kọ̀ọ́, ó wà lẹ́kọ̀ọ́ Àkúrẹ́, ó wà lẹ́kìtì, nítorí pé ó jẹ mí lówó, kò wá fẹ́ gbé. Tó bá gbé, ṣé ń lọ mú lálẹ́ yẹn ni? Ṣé mo ní plane tí ń fi lọ gbé ń jọ yẹn? So ẹ jẹ́ kí a máa, tí wọ́n bá pè wá, ẹ jẹ́ ká máa dáhùn. Àwọn èèyàn kọ̀ọ̀kan náà tí mo fún ní nọ́mbà àwọn èèyàn kan tí wọ́n lè pè, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Nǹkan yẹn ó ti ga jù ni. So mo wá fẹ́ pe gbogbo wa báyìí, gbogbo wọn tó jẹ́ ọmọ kóòtù òjìrì, tó nífẹ̀ẹ́ tíátà ení, tó nífẹ̀ẹ́ àwa onítíátà èjì, tó tún wá nífẹ̀ẹ́ Ògògó gangan gan. Gbogbo èèyàn ló mọ̀ bí àwọn yẹn ṣe máa ń like Ògògó tó, àwọn yẹn máa ń love ẹ̀ gan. So gbogbo yín, ẹ bá wa kún fún àdúrà. Mi rò pé nǹkan kan wà tí àdúrà lè ṣe tì. Àdúrà yẹn wọ́n máa ran àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́. Ẹlòmíì tó ti fẹ́ kó ìrẹ̀wẹ̀sì ọkàn, àdúrà yẹn máa tají. I know you can do more. So ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, àdúrà ní kẹ́ ẹ kàn máa bá wa ṣe àdúrà. Àwọn àìmọye àwọn èèyàn náà pè mí pé àwọn fẹ́ send owó sí Ògògó. Bàbá a ti sọ síwájú, ọ̀rọ̀ owó kọ̀, owó tí wọ́n fi tọ́jú Ògògó ti wà ńlẹ̀. A sọ̀rọ̀ owó, ọ̀rọ̀ pé ta ló lè kí ọ nǹkan yìí, ta ló ti ṣe rí ní nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó yẹ kí n fìbínú sọ̀rọ̀ fún lórí àwọn ibi tí àwọn ń gbé mi lọ, àwọn ń pè kinní kan lọ́n kọ́ọ̀tì, àwọn èèyàn, àwọn tó fẹ́ gbé mi lọ sọ́n kọ́ọ̀tì lórí pé ẹ̀yin náà sì ní ẹ̀mí tó jẹ́ pé ẹ̀mí ní ń bẹ lára yín. Sírú nǹkan yìí lèèyàn máa fi wá owó káàkiri? Tó bá tẹ̀ jẹ́ pé a máa àwájọ agree tán pé, ah, ok, èmi ni mo ti ṣe ti lágbájá, ah, kò dẹ̀ sówó lọ́mi báyìí o, ẹ send 50,000 kí n fi lórí lọ ra àwọn nǹkan kan sáà ní send ẹ̀ ní. Ṣé mi gan ò lè dá yẹn send tó bá wà lọ́wọ́ mi? Ṣé ìbúrò yẹn mo need láti sọ fún Ògògó kí n tó lè send ẹ̀ ní? Bí a sọ̀rọ̀ 100,000, sọ̀rọ̀ 200,000, bí wọ́n bá ṣe tó dé tó ní kí wọ́n wá rí òun, tó dé tó ní kí wọ́n wá rí òun ni. So ẹ jọ̀ọ́ torí tọlọ́run, mo bẹ̀ wá, àní sórí burúkú, àní faragbàwẹ̀. Gbogbo yín, ẹ̀ ní fi irú èyí, ẹ̀ ní fi gbà á dáadáa lọ́lọ́run bá mi fi san padà fún yín. Ẹ jọ̀ọ́, bọ́ wa kún fún àdúrà. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ rí wọ́n ṣe lè prayer kan lénìí, àwọn oní tíátà ṣe tíátà ṣe prayer kan lónìí. Wọ́n mọ́tò yẹn ní ìdí ńlọ, èmi náà wà ń bẹ̀. Ṣùgbọ́n àsìkò tí wọ́n ń ṣe prayer yẹn, èmi náà jókòó sínú ilé, mò ń ṣe prayer tèmi náà. Wà níbi tí mo wà, èmi náà ń ṣe prayer tèmi. Pé àkókò màdúrà ẹni tí ó gbà àmọ́ ẹni tí ó fẹnu sí tọ́lọ́run wà gbàdúrà rẹ̀. Èmi náà ṣe tèmi níbi tí mo wà. Tó ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa kún fàdúrà, bá wa kún fàdúrà. Àfọ̀n yín kò ní wọ̀ láì gbó. Gbogbo ẹ̀yin tínú yín ń dùn sí Ògògó tẹ̀ ń fàdúrà tọrọ fún yẹn, ẹ fi ọwọ́ pa ewu báyìí, ẹ fi èrìgì yín, ẹ fi jẹ obì pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ohun tí jẹ́ ogun ọ̀tá, ogun ìdènà níwájú yín, Ọlọ́run ọba mímú kú. Ẹ jọ̀ọ́, ẹ bá lọ kún fún àdúrà. Kò ní jù báyìí lọ. Gbogbo wa pé á nípàdé ayọ̀.